Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ogúnjọ́ oṣù kẹta ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni láti ajá sí ọmọ apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Mátíù orí 9 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n ẹ lọ, ẹ sì kọ́ bí a ti ń mọ èyí sí: àánú li èmi ń fẹ́, kì í ṣe ẹbọ. Nítorí èmi kò wá láti pe àwọn olódodo, bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Mátíù orí 9 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Tímótíù kínní orí 1. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 17. Gẹ́gẹ́ bí ìhìnrere ti ògo Ọlọ́run olùbùkún tí a fi sí ìtọ́jú mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún mi ní agbára àti Kristi Jésù Olúwa wa, nítorí tí ó kà mí sí olóòótọ́ ní yíyàn mí sí iṣẹ́ rẹ̀. Bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀-òdì lẹ́ẹ̀kan rí, àní onínúnibíni àti eléwu ènìyàn, ṣùgbọ́n mo rí àánú gbà nítorí tí mo ṣe é ní àìmọ̀ nínú àìgbàgbọ́. Oore-ọ̀fẹ́ Olúwa wa sì pọ̀ rékọjá pẹ̀lú ìgbàgbọ́ àti ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Òtítọ́ li ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là, nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Kristi Jésù fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyè àìnípẹ̀kun nígbà ìkẹyìn. Ẹsẹ̀ 17, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ǹjẹ́ fún ọba ayérayé, àìdíbàjẹ́, àìrí, Ọlọ́run kan ṣoṣo ní ọlá àti ògo wà fún láé àti láéláé. Àmín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run máa ń rí àwọn ẹlẹ́ṣẹ̀ àti apẹ̀yìndà bí ajá, bí a ṣe rí nínú ìwé Mátíù orí 15 láti ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 28. A sì tún rí i nínú ìwé Pétérù kejì orí 2 ẹsẹ̀ 22. Lónìí mo máa ṣe ìkádìí ìjíròrò mi lórí ìfẹ́ Ọlọ́run láti yí wọn padà sí ọmọ. Kí n tó di àtúnbí àti nígbà tí mo sì jẹ́ àpọ́n, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́bìnrin. Ní àwọn ọdún sí i lẹ́yìn tí mo ṣe ìgbéyàwó tí mo sì fi ayé mi fún Kristi, mo di olùkọ́ ní Yunifásítì Ìlọrin. Lẹ́yìn ìgbà díẹ̀, ọ̀kan nínú àwọn ọ̀rẹ́bìnrin mi tẹ́lẹ̀ tí òun náà ti ṣe ìgbéyàwó kó wá sí Ìlọrin pẹ̀lú ọkọ rẹ̀. Ó ti bí ọmọ kan tí ó jẹ́ arọ. Ẹnìkan sì sọ fún un pé olùṣọ́ àgùntàn kan wà tí ó lè gbàdúrà fún ọmọ rẹ̀ tí ọmọ náà yóò bẹ̀rẹ̀ sí ní rìn. Nígbà tí ó wá sí ìjọ wa, ó béèrè láti rí olùṣọ́ àgùntàn náà. Wọ́n mú un wọ ọ́fíìsì mi. Nígbà tí ó sì ṣí ilẹ̀kùn tí ó rí mi, a kí ara wa bí ọ̀rẹ́ àtijọ́ yóò ṣe ṣe. Ní ìparí ó ní, "Mo fẹ́ rí olùṣọ́ àgùntàn." Mo ní, "Báwo ni mo ṣe lè ràn ọ́ lọ́wọ́?" Ó dáhùn, mo ní, "Mo fẹ́ rí olùṣọ́ àgùntàn." Mo ní, "Èmi ni olùṣọ́ àgùntàn." Ó fèsì, "Ìwọ yóò gbàdúrà, Ọlọ́run yóò sì dáhùn." A gbàdúrà, ọmọ náà sì bẹ̀rẹ̀ sí ní rìn.
Bíbélì sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Ìyanu tó tóbi jùlọ ni ìgbàlà ọkàn. Tí o kò bá tíì di àtúnbí, kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ ṣe burú tó, Ọlọ́run lè gbà ọ́ pẹ̀lú bí ó ṣe gba èmi náà. Kí Sọ́ọ̀lù tó bá Jésù pàdé, ó jẹ́ onínúbíni sí àwọn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n lẹ́yìn ìbápàdé rẹ̀, ó di ohun èlò ńlá fún ìjọba Ọlọ́run, bí a ti rí nínú ẹ̀kọ́ kíkà wa nínú Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14. Ọlọ́run yí àwọn ìlú padà nípasẹ̀ rẹ̀, àti odindi orílẹ̀-èdè gbọ́ nípa Jésù nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 19 ẹsẹ̀ 26. Kò sí gbèdéke sí ohun tí Ọlọ́run lè ṣe nínú rẹ, pẹ̀lú rẹ àti nípasẹ̀ rẹ, nítorí nígbà tí ó bá yí ènìyàn padà, ó máa ń ṣe é pátápátá ni. Gẹ́gẹ́ bí ọmọ, ìwọ yóò ní àwọn àǹfààní sí àwọn oore ọ̀fẹ́ àtòkèwá, ìwọ yóò sì ní ẹ̀tọ́ láti pe Ọlọ́run ní bàbá rẹ, ìwọ yóò sì ní ipa nínú ogún rẹ̀. Pọ́ọ̀lù ní òye ohun tó túmọ̀ sí láti jẹ́ ẹ̀dá tuntun àti gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ó lo àwọn ẹ̀tọ́ àti àṣẹ àtòkèwá rẹ̀ láti jíjẹ́ ajá tẹ́lẹ̀. Àwọn àkànṣe iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, ọ̀pọ̀ ènìyàn sì yí padà. Tí o kò bá tíì di àtúnbí, Ọlọ́run fẹ́ fún ọ ní ìdánimọ̀ tuntun kí ó sì sọ ọ́ di àyànfẹ́ ọmọ rẹ̀. Jọ̀wọ́ fún un ní ayé rẹ lónìí kí o sì wo bí yóò ṣe sọ ayé rẹ di ìyanu fún ọ̀pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 71 ẹsẹ̀ 7 ṣe sọ. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run ṣì wà lójú iṣẹ́ nípa yíyí àwọn ajá padà sí ọmọ. Fi ayé rẹ fún un lónìí, jẹ́ kí ó mú ìyípadà ọ̀tun bá ayé rẹ. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Onídàájọ́ orí 20 àti orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oore ọ̀fẹ́ bó ti dùn tó. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.